Ìkẹ́ Ọlà apá kejì. Ẹ wò ó, tí ẹ bá fẹ́ wo movie tí à ń pè ní Ìkẹ́ Ọlà yìí, mo kí yín káàbọ̀. Níbì kan nínú fídíò yìí la ti máa ṣàlàyé bí ẹ ṣe lè wo apá kejì movie yìí. Ṣùgbọ́n kí a tó ṣàlàyé bí ẹ ṣe lè wo apá kejì movie yìí, òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù nínú movie yìí? Òṣèré wo ló gbé yín débẹ̀ jù? Lead actress role movie yìí kò ju ìyá wa Péjú Ògúnmọ́lá lọ. Ẹ dẹ̀ mọ̀ pé Péjú Ògúnmọ́lá máa ń gbé wa débẹ̀ nígbà gbogbo. A ní Habib Alágbe nínú movie yìí, Adéṣọlá Ọládòkun, Alápinni Òòṣà àti Lọ́ndọ́nà. Ẹ wò ó, top notch movie ní movie yìí. Òṣèré wo lẹ like jù? Ẹ jẹ́ kí a mọ̀ nínú comment section. Wọ́n ní a married woman long for the joy of motherhood, but her own mother is her greatest obstacle. Ẹ ti rí i pé ìyá Péjú Ògúnmọ́lá ló wà nídìí àìrọ́mọbí ọmọ rẹ̀ yìí, ṣùgbọ́n kí ni ẹ rò wípé ó ṣẹlẹ̀ tí ò fẹ́ jẹ́ kí ọmọ yìí bímọ? Ẹ lọ sórí comment section kí ẹ jẹ́ kí a mọ̀ ohun tí ẹ rò. Apá kejì movie yìí ò ní pẹ́ jáde o. Ẹ subscribe sórí channel wa tí ẹ bá fẹ́ wo apá kejì movie yìí, kí ẹ sì ti aago ẹ̀gbẹ́ rẹ̀ sí kí a bá lè gbá yín láago nígbà tí apá kejì bá jáde. A kò ní rí jù báyìí lọ ò, ire lójú wa ó máa rí. Ó dìgbà.